A kú oṣù tuntun yìí, yóò tù wá lára lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li náà ló dé sí ojú ìwòran yín láti lè ṣẹwà Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ kìíní nínú oṣù kẹsànán ọdún 2025. Fúnmi Adénúgà ni oníròyìn. Kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, à ń padà bọ̀ wá láìpẹ́ yìí.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fún olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, Nyesom Wike, òun mà ló ti ṣe kìlọ̀kìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP wípé tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí o nínú ètò ìbò ọdún 2027 èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbáradì rẹ̀ yìí, ó ní kí wọ́n má ṣe pe Peter Obi padà wá sínú ẹgbẹ́ òṣèlú náà bèlèǹtàṣe wípé wọn yóò fún ní tíkẹ́ẹ̀tì láti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà. Nyesom Wike èyí tó sọ̀rọ̀ ọ̀hún nílùú Àbújá o pẹ̀lú àwọn oníròyìn lónìí ti ṣe ọjọ́ Ajé, ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ló ti ṣe lálàyé pẹ̀lú àwọn ìròyìn tó ń ti ewu èyí tó rọ̀gbà yí ìgbésẹ̀ ọ̀hún ká o. Wike ní gẹ́gẹ́ bí òun ti sọ̀rọ̀ ìkìlọ̀ yìí, ó ló ṣeé ṣe kí àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú PDP máa rí òun bí aláṣejù tàbí ẹni tí ẹnu rẹ̀ gbọ̀rọ̀ láti sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ pọ́nbélé lòun yóò máa sọ jáde lẹ́nu o. Ó ní bóun ṣe ṣe ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP rèé síwájú ètò ìbò ọdún 2023 wípé kí wọ́n má ṣe mú Àtíkù Abubakar sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yìí wọn tí ó lọ sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà, nítorí wípé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú náà lọ́dún náà lọ́hùnún, ó ní apá àríwá ilẹ̀ yìí ló ti wá, Àtíkù Abubakar náà sì rèé, apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà náà lòun ti wá o, léyìí tó ṣe àkóbá fún ìjáwélúborí ẹgbẹ́ òṣèlú náà sí ipò ààrẹ lọ́dún 2023. Ó ní báyìí òun tuntun gbọ́ wípé àwọn àgbààgbà kan wọ́n ti ń ṣe ojú sí Peter Obi wípé kó máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti wá gba tíkẹ́ẹ̀tì kó lè díje dupò ààrẹ. Wike ní bí ẹgbẹ́ òṣèlú PDP bá fẹ́ ṣe àṣeyọrí o, kí wọ́n sì jáwé olúborí, ó ní kí wọ́n má ṣe pe Peter Obi o. Ó ní bí wọ́n bá lè pe Peter Obi kó máa bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú náà, ó ní àṣìṣe ńlá gbà ní èyí tó ṣeé ṣe kó sọ ẹgbẹ́ òṣèlú PDP ẹgbẹ́ ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lónìí tí ṣe ọjọ́ Ajé Monday. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe obìnrin àkọ́kọ́, arábìnrin Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu mà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn nínú eré mọ̀lẹ́bí, ará tòun ti ọ̀rẹ́ wípé pẹ̀lú bó ṣe jẹ́ wípé ọjọ́ ìbí òun ó ń palẹ̀ mọ́ dẹ̀dẹ̀ tí ó wáyé ní ọjọ́ 21 nínú oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí o. Ó lóun rọ gbogbo àwọn nínú ire ọmọ Nàìjíríà èyí tí wọ́n ní lọ́kàn láti fún òun ní ẹ̀bùn kan sí kejì gẹ́gẹ́ bí ẹ̀bùn ọjọ́ ìbí láti mú ẹ̀bùn náà kí wọ́n yí padà sí owó kí wọ́n fi ṣe àtìlẹ́yìn kí wọ́n lè ṣe àṣeyọrí o lórí gbọ̀ngàn yàrá ìkàwé tá a mọ̀ sí National Library èyí tí wọ́n ń kọ́ lọ lọ́wọ́, kí wọ́n fi owó náà ṣe àtìlẹ́yìn fún kíkọ́ ìyàrá ìkàwé ọ̀hún lákọ̀ọ́yanjú o. Gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ tí í ṣe ìyàwó ààrẹ ilẹ̀ wa Olúrẹ̀mí Tinubu ti sọ̀rọ̀ náà, ó ní òun fi ọpẹ́ fún Ọlọ́run nítorí wípé ọjọ́ ìbí òun tọdún yìí, ọjọ́ Àìkú Sunday ni ọjọ́ náà yóò bọ́ sí o, tí yóò sì pé ẹni ọdún 65, 65 years lórí ilẹ̀ alààyè, léyìí tó jẹ́ ìdùnnú àti ayọ̀ fún òun. Ó ní bá a ti ń jó tá à ń yọ̀, ká máa rántí àwọn ènìyàn kan náà tó jẹ́ pé wọ́n ń bẹ nínú ipò ìnira, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò lè sọ síta o. Nípa ìdí èyí, ó ní ọ̀nà kan ṣoṣo tóun lè gbà láti lè fi ìdùnnú, ọpẹ́ àti ayọ̀ hàn sí Ọlọ́run ní kóun fi ìdùnnú sí gbogbo àwọn ojú èyí tó ń pòrúurú tó sì jẹ́ pé wọ́n pòǹgbẹ ohun ayọ̀. Lákòótán nínú ọ̀rọ̀ obìnrin àkọ́kọ́ ilẹ̀ yìí tí í ṣe ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu o, ó ní kò sí ariwo, kò sí ijó, kò sí ìlù, bí kò ṣe wípé orin ọpẹ́ nìkan lòun yóò máa fún Ọlọ́run ọba lọ́jọ́ náà, àti wípé.
Gbogbo owó àti ẹ̀bùn tó bá fẹ́ fún òun, kí wọ́n fi ṣe àtìlẹ́yìn fún àkọ́yọrí àti àkọ́délẹ̀ gbọ̀ngàn tó jẹ́ yàrá ìkàwé tí ìjọba àpapọ̀ lẹ̀ yìí tí wọ́n ṣe lọ lọ́wọ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan mà ló ti ju ògúlùtù òkò ọ̀rọ̀ padà sí alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti ààyè ní orílẹ̀-èdè wa, eyín Festus Keyamo SAN, àti ọ̀jọ̀gbọ́n kan èyí tí wọ́n ń fi ọ̀rọ̀ léde o, ọ̀jọ̀gbọ́n ọ̀hún Chidi Odinkalu. Àwọn méjèèjì wọ̀nyí ni Jonathan ti ju ògúlùtù ọ̀rọ̀ padà wípé kí wọ́n gbẹ́nu wọn sọ́hùn, kí wọ́n gbẹ́nu wọn dákẹ́ o, wípé ẹnu wọn ó rùn, ó sì ń ṣe ìdin sí òun ní ojú o. Gẹ́gẹ́ bí Jonathan ti sọ̀rọ̀ náà lásìkò tó ń dá èsì ọ̀rọ̀ kan padà fún Keyamo àti Odinkalu lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu Keyamo àti ọ̀gbẹ́ni ọ̀jọ̀gbọ́n Odinkalu, èyí tí wọ́n sọ fún Jonathan wípé kí lohun tó gbàgbé sílé ìjọba nílùú Àbújá, àti wípé àgbàlagbà rẹ̀ kò yẹ kó ṣe láńgbáláńgbá mọ́ o, lórí wípé wọ́n ń lùgbọ́ wípé ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún Jonathan ó ṣeé ṣe kó tún padà wá láti wá gbégbá ìbò sí ipò ààrẹ lẹ́ẹ̀kan sí ní ọdún 2027. Ìdí rèé tí Festus Keyamo àti ọ̀jọ̀gbọ́n Chidi Odinkalu tí wọ́n fi ní kò yẹ kí Jonathan tiẹ̀ sọ wípé òun yóò díje dupò ààrẹ o, nítorí wípé wọ́n ti búra fún lẹ́ẹ̀mejì gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè yìí, èyí tó sì lè ṣe àkóbá fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Keyamo ti sọ, ó ní Jonathan ni wọ́n ti búra fún o lásìkò tó fẹ́ parí sáà ìṣàkóso olóògbé Musa Yar'Adua. Ó ní lẹ́yìn ìgbà náà ni wọ́n tún dìbò fún un léyìí tí wọ́n tún búra fún gẹ́gẹ́ bí ààrẹ fún ìgbà ẹlẹ́ẹ̀kejì. Ó ní díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Keyamo ní bí Jonathan bá lè gbìyànjú láti padà wá, ó ṣeé ṣe kó wá fi aṣọ iyì rẹ̀ kó fẹ́ fi yí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, kó fẹ́ mú ojú olóore rẹ̀ kó fi gúgi o. Nípa ìdí èyí, kí Jonathan kó yá máa jẹ ẹ̀bà sẹ̀mótò ti ọbẹ̀ ọ̀dìkàìkọ̀ èyí tí wọ́n bá sè fún nínú ilé rẹ̀, nítorí wípé aṣọ yìí tó ti ní yìí kó má bàa fàyà o nípa wípé ó ń padà bọ̀. Ó ní tó bá sì padà wá, bí Jonathan ò bá jáwé olúborí, yóò jẹ́ àbùkù fún un. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó tẹnu Keyamo jáde àti ọ̀jọ̀gbọ́n Chidi Odinkalu kó tó di wípé Jonathan ní kí wọ́n pa ẹnu wọn mọ́, kò sí èyí tó kàn wọ́n, àti wípé òun rọ Keyamo àti Chidi wípé kí wọ́n má ṣe dá sí ọ̀rọ̀ ìgbé ayé òun àti ọ̀rọ̀ nípa òṣèlú èyí tóun yàn ní ààyò, kí ẹnikẹ́ni nínú wọn kí wọ́n má ṣe dá sí i, nítorí Ọlọ́run tí ń sebẹ̀ kó kúrò ní ìdí àrò. Jonathan ní ẹnu Keyamo àti Chidi Odinkalu ó lẹ́nu wọn rù, kí wọ́n gbẹ́nu wọn pamọ́ o, nítorí wípé bí wọ́n bá ń pe àwọn tí wọ́n ní ọgbọ́n ìmọ̀ òye, kò yẹ kíru Keyamo kó yọwọ́ sókè, nítorí ọpọlọ rẹ̀ ó ti padà sí ọwọ́ ẹ̀yìn, gẹ́gẹ́ bí Jonathan bó ti fi ìròyìn náà léde. Èèyàn mẹ́ta lórí kó yọ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé o ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde láti ọwọ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba èyí tó ń pa iná tó sì ń dòlà ẹ̀mí ní ìpínlẹ̀ Èkó tí wọ́n fi ìròyìn náà léde, sọ di mímọ̀ wípé ènìyàn mẹ́ta báyìí ń lórí kó yọ níbi ikú òjijì èyí tó wáyé níbi ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ èyí tó wáyé o lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ 31 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti jáde látọwọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọ̀rọ̀ ìròyìn àti ìbára ìlú sọ̀rọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọba ìpínlẹ̀ Èkó tó ń pa iná àti tó ń dòòlà ẹ̀mí, eyín èyí tí arábìnrin Maria tó fi léde, ṣe é lálàyé wípé ọkọ̀ ńlá kan èyí tó gbé epo dísù tó ń lọ bíi 45,000 jálà, òun pẹ̀lú ọkọ̀ kórópè kan ni wọ́n jọ kọlura wọn o ní agbègbè òpópónà márosẹ̀ Òṣòdì sí Àpápá ní ìyànà Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó ní ní nǹkan bíi aago 1 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 5 níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn panápaná o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, ìdúgbàmù tó dùn o, ènìyàn mẹ́ta èyí ni wọ́n kó yọ lórí dòòlà kúrò níbi ikú òjijì èyí tí ò bá mú ọ lọ sí ọ̀run. Lákòótán nínú ọ̀rọ̀ arábìnrin náà, ó rọ gbogbo àwọn tí wọ́n ń lo ojú òpópónà Láti má ṣe máa dúró pẹ̀lú ìgbàgbéra. Bákan náà, bá a bá rí ọlọ́kọ̀ èyí tó fẹ́ dúró, kó rí dájú pé ó dúró sí àyè tó tọ́ àti ọ̀nà tó yẹ láti lè dènà irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ búburú abàmì yìí, nítorí ẹ̀mí kò láàrọ̀, ẹni bá mórí délé òun ló mọkàn wà. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ọ̀kan nínú àwọn gbajúgbajà òǹkọrin tàkasúfèé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Innocent Idibia, tí gbogbo èèyàn mọ̀ sí Two-Face, mà lónìí lọ́wọ́ yìí, bá a bá ní parọ́ o, tá a bá ní ṣèké láìṣe ojúṣàájú, ó ní olórin kan ṣoṣo èyí tí ọwọ́ rẹ̀ wà lókè tóun yóò sì fi ọwọ́ sí gẹ́gẹ́ bí àkọ́kọ́ o nínú àwọn tí wọ́n ń kọrin tàkasúfèé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, olóhùn náà ní Burna Boy. Two-Face tó sọ̀rọ̀ náà lórí iléeṣẹ́ rédíò kan ní ìpínlẹ̀ Enugu nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò láti nàka sí o olórin tó ń ṣe dáadáa jùlọ láàrin àwọn tí wọ́n ń kọrin tàkasúfèé lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ní Two-Face ní Burna Boy làkọ́kọ́, òun náà sì ni aṣíwájú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí bí olórin náà bó ṣe ń ṣe dáadáa láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Two-Face tó tẹ̀síwájú, ó ní àwọn olórin kan wà tó jẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí wọ́n ṣẹ̀ ń dìde bọ̀ tóun fi ojú sí lára, tó sì jẹ́ wípé láìpẹ́ láì jìnnà, tí wọ́n bá ṣe ọkàn ọ̀lẹ, tí wọ́n dúró dáadáa, tí wọ́n sì mú iṣẹ́ òun lọ́kùnkúndùn, olóhùn náà yóò gbé òṣùbà káre fún wọn. Ó lámọ̀ ń lọ́wọ́ yìí o, Two-Face ní Burna Boy làkọ́kọ́ àwọn tí wọ́n ń kọrin tàkasúfèé ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó ẹ̀yin ará, ṣé Yorùbá bọ̀ wọ́n ní bí ọkọ̀ bá rè òkun bóre ọ̀sà, yóò fàbọ̀ fún elébùté ni. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní, títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rèmí nílé iṣẹ́ wa. Mo gbà á ládùúrà wípé ilé òní lé wa, ọ̀nà òní náà wá. Fúnmi Adénúgà ló mú ìròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.